Tẹ́ẹ̀nẹ́ ò mọ̀ rè o, tẹ́ẹ̀nẹ́ ò mọ̀. Ayọ̀mídé tẹ́ẹ̀nẹ́ ò mọ̀ rè, tẹ́ẹ̀nẹ́ ò mọ̀. Ọmọ ìyá Ẹ̀sà tẹ́ẹ̀nẹ́ ò mọ̀ rè o, tẹ́ẹ̀nẹ́ ò mọ̀. Àbúrò Lẹ́kan tẹ́ẹ̀nẹ́ ò mọ̀ rè, tẹ́ẹ̀nẹ́ ò mọ̀. Ẹ̀gbọ́n Michael tẹ́ẹ̀nẹ́ ò mọ̀ rè o, tẹ́ẹ̀nẹ́ ò mọ̀. Rúùtù tẹ́ẹ̀nẹ́ ò mọ̀ rè, tẹ́ẹ̀nẹ́ ò mọ̀. Olúwa ṣeun tẹ́ẹ̀nẹ́ ò mọ̀ rè o, tẹ́ẹ̀nẹ́ ò mọ̀. Kó má dìgbà tó wà lọ tán, tẹ́ẹ̀nẹ́ ò mọ̀. Ọmọ màmá ẹ̀ tẹ́ẹ̀nẹ́ ò mọ̀ rè o, tẹ́ẹ̀nẹ́ ò mọ̀. Àbúrò Tósìn tẹ́ẹ̀nẹ́ ò mọ̀ rè, tẹ́ẹ̀nẹ́ ò mọ̀. Big Sister Leah tẹ́ẹ̀nẹ́ ò mọ̀ rè o, tẹ́ẹ̀nẹ́ ò mọ̀. Kó má dìgbà tó wà lọ tán, tẹ́ẹ̀nẹ́ ò mọ̀. Túnráyọ̀ gbéra ńlẹ̀ ó dìde. Ọmọ màmá ẹ tí ń sọjọ́ bí lónìí. Ayọ̀mídé o, àṣeyí ṣàmọ́dún, ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe lágbára Ọlọ́run Ọba. Tèmítọ́pẹ́ mọ̀jẹ́pọ̀ mọ̀jàjà onífilé sọjà lọ́dọ̀ rẹ̀, ó mọ̀jèrè bí ọmọ nájà. Olúwa ṣe Rúùtù tí sọjọ́ bí lónìí. Ò bá gbéra ńlẹ̀ òdìdé tó ní gangan ní sọjọ́ bí rẹ ni. Ìyá ẹ ló rán mi níṣẹ́, abiyamọ bọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, ìyá olóríire tó bí àwọn ọmọ olóríire. Mrs Ọdúntàn ló ní mọ́ kí o. Abiyamọ náà kú ọdún òsì kú àṣeyẹ ọ̀nà òsọdún ọdún èyí òun ni orí ajé ò ṣe tẹ̀mí sí lọ́lọ́ Ọlọ́run Ọba. Ìyá ẹ ló gbé mi wá bí ó ní Àmọ̀kẹ́ ó bàbá nǹkan mọ́ mi, ẹ̀yinjú mi ni mo kúkú tí mi tirẹ̀ ó jàre. Àmọ́ lágbára Elédùmarè, wọn ní fòkú rẹ̀ ránṣẹ́ sí mi. Ó ní wọn ò ní faṣọ rẹ̀ dá ọmọ, wọn ò ní fi bàtà ẹ̀ dá ọmọ. Ọmọ ẹ̀ ní ẹgbẹ́ lọ́ba kò ní jẹ́ tiẹ̀ lágbára Ọlọ́run Ọba. Mo tún ráyọ̀, ẹsẹ̀ tó o fi rìn lọ ló fi padà bọ̀ wálé wá bá wa. Ọmọ olóríire tí ń sọjọ́ òbí lónìí. Olúwa ṣeun, àṣeyí ṣàmọ́dún, ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe lágbára Ọlọ́run Ọba. O oníṣọ́kú, o oníṣàárẹ̀, wọn ò ní fòkú rẹ̀ ránṣẹ́ sílé, wọn ò ní gbé ọ sẹ́yìn ọkọ̀ wá bá wa nílé. Òbí rẹ̀ lọ ní mọ́ kí ọkú ọdún wọn nà mọ́ tí ń sọjọ́ òbí lónìí. Báwọn bá náwọn ò kí á kú dàbí páwọn gbàgbé ọjọ́ òbí rẹ̀ ni. Torí ẹ̀ náà fi ní wá máa kábìdé mi ọmọ Alájọkẹ́ o. Ṣó wáyá ká mọ̀rẹ́lẹ́ àwọn bàbá tó bí ọlọ́mọ gangan ni. Èmi mọ̀lẹ́ bàbá tó bí ọlọ́mọ, ọmọ ẹ̀gbámọ̀jẹ́ ọmọ òrò lọ́tà. Ṣóyá ká mọ̀rẹ́lẹ́ bàbá rẹ ni. Ẹ̀gbá tí mo dé tí mo sẹ́yìn òrò tí ń sẹ́tẹ̀ eégún mọ́nú. Olúgbójó òbí nìyí. Ògòjọ́ òun lóró rìn nílé bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀gbá bí òró mi wọn a máa pagi, ìgbẹ̀gbẹ́ òró mi wọn a máa pọ̀pẹ̀. Bọ́bá délé wọn pa gbágùrá ṣe bí ìwà àti bàbá wọn lẹ́jọ́ ń pin. Èyí tí mo dé tí mo sẹ́yìn òrò tí ń sẹ́tẹ̀ eégún mọ́nú. Ẹ̀gbọ́n ọmọ oníta bí ọmọ agbóǹgbàkàlà, ọmọ àjọgbẹ́ ẹrú mọ́ ọjọ́gbẹ́ ẹ̀kọ́ ẹrú ní sinmi ẹ̀kọ́ lè sìnìyàn nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Mo ní kò sóhun tí wọ́n ń ṣe ní Mẹ́kà tí wọ́n kì í ṣe lẹ́ẹ̀gbàmọ́jí. Wọ́n ń gòkè Àràfá ní Mẹ́kà, ẹ̀yìn ń gòlúmọ́. Wọ́n momi sẹ́mi-sẹ́mi ní Mẹ́kà, ẹ̀yìn mọ̀dọ̀ gúnlẹ̀ gbà láké. Ẹ̀gbámọ́ ní ìsà bí ọmọ agbòǹgbò àkàlà. Mo tún ráyọ̀ okó ọdún oṣù kó àṣeyẹ àṣeyí sáàmọ́dún, ọdún ayọ̀ ló sì mọ̀ṣẹ́ lágbára Ọlọ́run Ọba. Gbogbo ọdún tó pátá náà ní kí ọ, bàbá rẹ ní kí ọ, yèyè tó bí ọ ní kí ọ, àwọn ẹ̀gbọ́n ẹ ní kí ọ, àbúrò ẹ náà òkùnkùn gbẹ̀yìn wọ́n ní ìmọ̀ kí ọ ní gbèjègbèjọ ni. Wọ́n ní mo tún ráyọ̀ Alájọkẹ́ tí sọjọ́ òbí lónìí.
Oríjó pẹ́ láyé. Igúnnugún èékú léwe, àkàlàmàgbò èékú léwe, ìwọ oníròǹgbé sọnù lágbára Elédùmarè bí ó ṣe bí. Òkú ọdún oṣù kó àṣeyẹ, ó mọ̀ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Happy birthday to you, long life and prosperity.